Ẹ kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ló tún mọ́ yín lénìí. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi, ìní ọjọ́ ajé, kẹ́ẹ̀rájé jẹun, ẹ ní wówó tì, owó máa wá yín wá ní ìrọ̀rùn, ìrọ̀rùn, ìrọ̀rùn nìgbín fi ń gòkè. Ìrìn àjò ayé yín yóò já sí ti ìrọ̀rùn. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ sì ń bá mi jà, tẹ́ ń bá mi bínú, mo ní ẹ má bínú, ẹ má bínú. Àsìkò ìjà kájà tábàdẹ̀ ti ní pé ó tó kó tó, kádẹ̀ tó move on. Ìran Yorùbá ò ní bàjẹ́. Irọ́ lẹ́lẹ́gàn pa, èké lẹ́lẹ́gàn ṣe. Yorùbá máa gòkè àgbà, a máa débi tá à ń lọ, àdélẹ̀ lérí wa, orílẹ̀-èdè wa máa dúró. Mo tún fi àkókò ibẹ̀ ẹ̀yin màmá mi l'Amẹ́ríkà, ní Canada, ní London, ní Europe, àtàwọn màmá mi tó wà nílé pé bàbá Èkìtì ń ta gbélé ẹ lọ́wọ́ nìyẹn. Ṣé òun ló ń ṣe kó má bàa bàjẹ́ náà ni, kó má bàa bàjẹ́ náà ni. Ẹ má bínú, mo ti sọ pé ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Mo kí yín lórúkọ bàbá Professor Banji Akíntóyè, àrólé Awólọ́wọ̀, bàbá dáadáa, bàbá tó ṣe fi yangàn láwùjọ, bàbá tí ò ní tẹ́ láéláéláé, tí àbùkù ò ní kàn wọ́n. Mo kí yín lórúkọ olóyè Ṣiṣẹ́dẹ̀ ọmọdé yẹmọ Májàsọ́lá, ọ̀dọ́mọdé tí ń ṣe bí àgbàlagbà, tọ́lọ́run ọba mi jogún ẹwà èdè, àwíyé, ọgbọ́n, ìmọ̀ àti òye tọ́lọ́run ọba mi jogún ẹ̀ fún Májàsọ́lá òòṣà, ààrẹ aníyì káyéwà, kàkà kí Olódùmarè. Ó ní bàbá Èkìtì, mo pa láṣẹ fún yín ni o, mi ò gbẹ́dọ̀ gbọ́ a bó dẹ̀ ṣe wí, bó ṣe sọ bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí. Ẹ ní gbọ́ a lẹ́nu mímọ́. Ó ní ta gbélé yín lọ́wọ́ ni kẹ́ máa tẹ̀síwájú ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin abiyamọ tí máa ń gbọ́ igbe ọmọ ẹ̀ tí ń ta tí wéré. Mo kí ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá, ẹ̀yin brothers and sisters káàkiri gbogbo àgbáyé. Ìtàn wa dàbí ọmọ Ísírẹ́lì ní tó fọ́ káàkiri àgbáyé. Láìpẹ́ láì jìnnà, adániwáyé máa tò wá papọ̀, á kó wa jọ papọ̀. Ògo Èkìtì, Ṣọlá Owólabí yọwẹ́kọ̀ Gbàbíọ́dún Abọ́dédé, ẹ fúnra o, Yorùbá, ẹ jí lójú oorun. Wọ́n ní mọ́jà yìí ní jà, ṣùgbọ́n yìí ní fi àwọn regional government yìí ní fi wọ́n lọ́rùn lẹ̀. Yìí ní fi wọ́n lọ́rùn lẹ̀ o. Wọ́n fẹ́ gbá yín ni o, ọmọ Yorùbá, wọ́n fẹ́ gbá yín ni o. Regional government is a foundation of another slave. Regional government is the beginning of mumu. Regional government. Wọ́n fẹ́ tà ìsopọ̀ ẹrú ẹlẹ́ẹ̀kejì ni. Regional government pápá ikú ni o. Regional government, wọ́n fẹ́ fi ọgbọ́n àrékérekè gbá òyìn ní bàbá yín lọ́wọ́ yín ni. Regional government, ìpètèpètò pèrò ète àti ọgbọ́n àyínìke láti sọ Yorùbá sínú òkùnkùn bírímù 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 òun ni o. Mò ń kà nǹkan kan ní àárọ̀ yìí torí mo ti jí nìkan bí aago bíi 3. Dangote said that he pay $100 million to Lagos State. Abẹ́ẹ̀gbọ́, Níbi tó kọ́ refinery sí lérèkó, $100 million. Ẹ fúnra o, regional government will still allow Fulani to dominate the Yoruba land. Regional government cannot save the Yoruba o. Regional government cannot save our àgbẹ̀. Ṣé àgbẹ̀ yẹn dára lóyìnbó ṣá? Àti ìyá wọn ti tèmi. Màá fòyìnbó pa àwọn ẹlòmíì. Hey, regional government cannot give us free education. The regional government kò máa lè fún wa níṣẹ́ fún àwọn ọ̀dọ́ wa láti ṣe. Regional government is a scam. Regional government is a fraud. Mo travel lánàá. Nígbà tá a padà dé base wa ní Adó, Adó Èkìtì ni wọ́n tẹ̀ náà ń wá mi, wọ́n náà ń wá mi, wọ́n náà ń wá mi, wọ́n náà ń wá mi. Ẹ̀dẹ̀ máa gbà o, ẹ máa rí mi. Tẹ́lá tí ń bọ̀, ẹ gbowó dání. The Baba Èkìtì alárìnkiri of Yorùbá land, the Baba Èkìtì of Alágbé, màmá kan ní Baba Èkìtì agbe tó ń ṣe, inú wa ń dùn sí. Ṣáà máa ṣiṣẹ́ Yorùbá rẹ lọ mọ́jà. Ẹ má bínú, ibi tá a lọ lánàá ó kò dìde ẹni mo ti ní kàtà. Bàbá yẹn wá ní bàbá yẹn tẹ̀ fà mí létí. Tàbá ń gbọ́, mo máa sọ̀rọ̀ bàbá 82 kan. Bàbá yẹn dó etí mi lánàá pé n tó yẹ kó ṣe, owó ló ń jà. Mo ní bàbá, nǹkan báyìí ká ìjà wọ́n sọ dìjà mọ́ mi lọ́wọ́ ni. Ó lọ etí mi dáadáa. Ó ní, "I want to tell you one thing. Tábà gbé wá, wọ́n fẹ́ bá ṣe Akíntóyè àti ṣe Sunday Ìgbòho jẹ́ ni." Ó ní, "Ọmọ mi, you don't know the meaning of regional government." Ó ní ìbẹ̀rẹ̀ àti ìpètè láti kó Yorùbá padà sí oko ẹrú ni. Wọ́n fẹ́ gbá wa ní o. Wọ́n tún fẹ́ fọgbọ́n àrékérekè tà wá. Tá a bá dẹ̀ ti gbà tán tà wá lélẹ́yìí, ẹni rẹ̀ lọ. Bàbá yẹn wá fi ọ̀nà bíi mẹ́ta, ó fi ṣe sample fún mi. Nígbà tí mo kúrò lọ́dọ̀ bàbá yẹn, mo wá ń rò ó pé, ah, ṣé ó lè rí bẹ́ẹ̀ ṣá? Ó ló rí bẹ́ẹ̀. Mo wá wò pé ó rí bẹ́ẹ̀. Embassy tí mi ò bá tiẹ̀ mọ̀, thank God for Koiki Media, Ọláyọmí ọmọ Koiki, ọmọ wọn níjẹ̀bú, thank God for his life. Àwọn bàbá kan náà ti sọ fún wa wípé embassy, Nigeria embassy ní London, Nigeria embassy ní London, Nigeria embassy ní London, owó kòkó, owó kaṣú, owó igbá, owó kòkó ní ìgbà ayé bàbá Awólọ́wọ̀ náà fi rà á. Nàìjíríà ti jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́. Bàbá yẹn wá ní sọ fún mi pé tíńkà coconut tó wà lẹ́kọ̀ọ́ yẹn o, tó wà lẹ́kọ̀ọ́ tí Nàìjíríà ń jẹ mùrá ẹ̀ lẹ́nìí, tí ọmọ Yorùbá did not have opportunity to become a leader there. Bàbá yẹn ní 1 to 20, go there, go and ask. Tí Fúlàní ń jèrè ẹ̀ lẹ́nìí, owó kòkó, owó kaṣú, owó rọ́bà, owó epo pupa làwólọ́wọ́ fi kọ́ tí Nàìjíríà ti gbà. Bàbá yẹn ní regional government ó dàbí ẹni tó ní ilẹ̀, pé ènìyàn ní ilẹ̀, ó lóun ò talẹ̀, yóò wá lease ẹ̀, ó lease ẹ̀ fún yàn. Ẹni yẹn wá kọ́ ilé tó dáa sórí ẹ̀, company tó dáa, ó wá ń gbáyìn lórí ẹ̀, inú ẹ̀ ń dùn, ó ń make money. Bóyá 20 years náà lease ẹ̀ fún ni. Ó ní tí 20 years bá tún pé, he will sign another agreement. Olókè wá di ọjọ́ kan, ẹni yẹn wá wò pé òun ò lease ẹ̀ mọ́, kó máa lọ. Oníṣẹ́ mo mọ̀ pé olóòkágbòká nìyẹn. Ó ní that is the system that Nigeria is operate with Yorùbá race. Oní tá a bá ti gba regional government, Nàìjíríà ló sì nílẹ̀ gbogbo Yorùbá pátápátá látòkè désàlẹ̀. Gbogbo ń tábàlà dá lára afẹ́ káwọn ọmọ wa oríṣẹ́ ṣe, afẹ́ kíní kan education ní, industrial ní, company eléyìí, Oòduà textile ní eléyìí gbére kankan. Ó ní tábà ti tún rí pé ìran Yorùbá tún ń gòkè àgbà, wọ́n ń fẹ̀, wọ́n ń fẹ̀, wọ́n ń gbáyìn bí èrànú ṣúgà. Ó ní they are the majority in ministry. Àwọn ministry yẹn náà tó máa dẹ̀ síta, ó yá, ẹ dàrú àfẹ́ regional gègé, wọn á tún kó wa pọ̀ sọ́nà kan. Ó ní gbogbo ohun tí a fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá ṣe, gbogbo ìlàkàkà ọmọ Yorùbá, wọn á tún kó sọ́dọ̀ wọn. Àwọn tó bá ń pariwo regional, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀tá yín ni wọ́n o, wọ́n fẹ́ gbà yín ni o. Ṣé ẹ mọ̀ pé yìí dárúkọ, ṣùgbọ́n ẹ mọ̀ wọ́n. Àwọn bàbá mi àtìyá mi ti ní mọ́jà. Regional government, ìdẹ́kùn ikú ni fó jẹ́ fún Yorùbá ní ìkórìtà tá a wà yìí. It did not stop the Fulanis to operate in our land. Regional government kò lé àwọn Fúlàní wa kúrò lóko. Regional government kò mú ìran Yorùbá kúrò lóko ẹrú. Mo wá béèrè lọ́wọ́ bàbá yẹn pé, sà, ohun kan tí ò yé mi bẹ̀, mo fẹ́ kẹ́ ẹ láyé mi sà. The regional government ní bàbá Awólọ́wọ̀ ṣe tí Yorùbá achieve so many things. Ọ̀rọ̀ àga bí òṣè lówùrọ̀ àṣẹ lọ́jọ́ alẹ́. Bàbá yẹn kọ́kọ́ bí mi léèrè, where is all the achievement of Baba Awólọ́wọ̀ today? Kí láǹfààní tẹ́nìyàn fún àárọ̀ kùtù ṣiṣẹ́ torí ọmọ tó dọjọ́ alẹ́ tí ọmọ ẹ̀ ò jèrè iṣẹ́ o? Where is the achievement of our Awólọ́wọ̀ today under the regional government? Where is the achievement of Jeremiah Oyeniyi Ọbáfẹ́mi Awólọ́wọ̀ till today? Achievement ẹ̀dá bí bàbá yẹn ṣe bí mi léèrè nìyẹn. Under the regional government, Awólọ́wọ̀ dábí ẹdun, ó rọ̀ bí òwe. Awólọ́wọ̀ àtàwọn team wọn, wọ́n ṣe gudugudu 1 billion, yàyà 1 billion. The Yoruba become a number one in Africa. The Yoruba become a number one in part of the Europe. Under the regional government of Awolowo, we the Yorubas, we borrow other country money, including the Great British, under the region. But to today, where is it? The achievement of Awolowo? Where is it? The achievement of Awolowo? Bàbá yẹn wá sọ fún mi wípé nígbà yẹn, àwọn Fúlàní tó ń gé wa jẹ ńgbà yẹn, wọn ò gé wa jẹ kí ojú ọmọ Yorùbá ó rí i pé àwọn eléyìí rẹ wa jẹ ni, wọ́n dọ́gbọ́n rẹ wa jẹ ni, tí ọmọ Yorùbá ò mọ̀, táwa náà ò mọ̀, ṣùgbọ́n ojú ti là lénìí. Bàbá yẹn, if anybody campaign about regional government tí Yorùbá bá gbà á, bígbà tẹ́nìyàn bá sign death warrant èèyàn ni, pé regional government cannot work. Lóòótọ́, ìran Yorùbá ti fi gòkè rí. Kí láǹfààní ẹni tó ti gòkè? Kí láǹfààní ẹni tó ti fi turkey jẹ, tó fi turkey mú ògì? Kí láǹfààní ẹni tó fi turkey mú gàrí pẹ̀lú àwọn milk tó kí, tó pò, tó kí dáadáa, lójijì tó dẹni tó ń di ọwọ́ mọ́ nínú tẹ́ bá ti rẹ́ni tó mu gàrí àbí tó mu ògì tó ṣu ẹ̀ṣẹ́, kò sí ìkankan lọ́wọ́ ẹ̀ tó fi mú ni, kò sí ìkankan. Àlejò tó ń bọ̀ tó di ọwọ́ báyìí, tó mu ògì lọ́wọ́, bóyá gàrí ló mu, èsì nǹkankan lọ́rẹ̀. Regional government, bàbá yẹn ni kó dàbí ìgbà tí ènìyàn bá sign ọjọ́ ikú ẹ̀ ni o. Regional government cannot work, my brothers.
Ojú làwọn àgbáyé ń wò káàkiri, wọ́n mọ tó ń lọ, wọ́n dẹ̀ ń bá wa sọ̀rọ̀ pé àwọn tó ń lùlù ète yìí, tó ń lùlù ète regional government yìí, wọ́n tún fẹ́ kó bá Yorùbá lẹ́ẹ̀kan sínú ìmọ̀tara wọn nìkan. Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Ẹ mọ̀ pé tẹ́mi ò bá rí, èmi ò ní sọ. Wọ́n ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú. Those people are support them. They are looking for the money, the kí ni òyìnbó wo ni kí n lò àbí Yorùbá wo ni kí n lò? Ìjàngbara láti gba ìran wọn kúrò lóko ẹrú ti kúrò lọ́kàn wọn. Ìjàngbara láti ní owó, ọ̀rọ̀ ìran wọn ò ká wọn lára. Ìjàngbara láti ní owó lókù. They are not ready for the freedom of the Yoruba race. They are not ready to achieve ohun tó gbà lọ lọ́wọ́ àwọn bàbá wa ní 1914. Anybody tó bá ń pariwo regional, regional, ó lè. Anybody tó bá ń pariwo regional, regional, á pààyàn. Anybody tó bá ń pariwo regional government, kidnappers ni wọ́n. Anybody tó bá ń pariwo regional government, akótilétà ni, akótilétà ni, akótilétà ni. Where is the achievement of Awolowo 1952 to 1957 to today? Question tí bàbá yẹn gbélé mi lọ́wọ́ tó ní kí n máa rán kiri nìyẹn, because regional government kò lè fún ọmọ Yorùbá ní ayọ̀. Regional government kò lè fún ọmọ Yorùbá ní ìdùnnú. Regional government kò lè fún ọmọ Yorùbá ní ayọ̀, ayọ̀ ayọ̀dálẹ́. Nígbà tí Awólọ́wọ̀ ń ṣiṣẹ́ lọ lọ́wọ́, àwọn bàbá wa ìgbàanì tó ti di bàbá lẹ́nìí, wọ́n jó, wọ́n yọ̀ pé yẹ àṣẹ ayé dùn. Gbà yẹn náà, àwọn Yorùbá tó bá bímọ wọn ní ayé dùn ọmọ bá wa jẹ́ o. Ẹ bímọ lẹ́nìkan ní ayé dùn ọmọ bá wa jẹ́ wọn, àwọn tó máa wojú yẹn máa pọ̀ pé ayé wo ló dùn, ayé wo ọmọ gan. Ọmọ tẹ́ bá bí ngbà yẹn, gbàrà tó bá ti jáde báyìí, tí ìtì Yorùbá, ìtì ilẹ̀ Nàìjíríà mú alájọ wàm. Ẹwọ ọmọ ẹ lọ sí hospital tó bá bímọ ní pọ́rọ́, tó bá jáde nílùú ní abẹ́ ìyá ẹ̀, gbọ́dọ̀ tó jáde báyìí, tọmọ yẹn lajú wà pé a Nàìjíríà ni mo jáde sí, wà á gbọ́ ìdìbò bó ṣe máa ké wáá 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 pé òun dára o, òun dára o, ibi tó ń bọ́ sí o, òun dára o. Ẹ wá wo ìgbà tó ń bí àwọn bàbá yẹn, nígbà tó máa sọ pé ayé dùn ọmọ bá jẹ́ o. Tọmọ bá ti tó bá bí ọmọ, ó lè má lajú fódìdí ọjọ́ 7, tó bá máa kẹwàá kan pé dàtí èmi náà ti dé, mo wá, mo ti dé, ẹ ti pè mí, àjọ máa jẹ ni, àjọ máa mú ni, àjọ máa gbáyìn lórí ẹ ni, àjọ máa tẹ̀lé ìpẹ́ ni. Suddenly the Nigeria count to the joy of the Yoruba race. Bàbá mi Francis Ládé Ayọ̀kúnmi, á dáa fún yín. They should not flag the show. Mi ò jà mọ́. The olórí alágbe of Yorùbá nation ò jà mọ́. Bàbá mi Ṣọlá Owólabí, ó yá, mo ti ṣàgbédọ́dọ̀ yín o. Ẹ jẹ́ kàkà tèmi ó dún gbàmùgbàmù. Ikú ò ní pa yín bómi. Ah, ambassador, ambassador níran níran òní. Àrùn ò ní ṣe yín. Mo rántí olóore lọ́jọ́ òní o. Àbí bẹ́ẹ̀ kọ́, yóò máa dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ support Bàbá Èkìtì. Regional government fake ni. Ẹ̀yin olóyìnbó máa ń sọ kí ni kan pé fake life. You know that Nigeria is living a life of fake. Nigeria dẹ̀ ń pa ògo mọ́ Yorùbá lára ni. Nàìjíríà ń pa ògo mọ́ Yorùbá lára ni.
Kò sí achievement kan tí Yorùbá lè ní under the Nigeria. There are a lot of ọ̀rọ̀ tí bàbá yẹn sọ fún mi tí màmá gbé wálé ẹyọ kọ̀ọ̀kan. Kò sáyè fún wàhálà, kò sáyè fún ìjà. Àwa la wà lé orí ń ta everybody. Ẹ má gbé region wá. Region, ìgbádùn láàárọ̀, ẹkún lọ́sàn-án ní region. Ìgbádùn lọ́sàn-án, ẹkún lọ́jọ́ alẹ́ ní region. Ẹ lọ síta, ẹ wò ká wọ́n pe kẹ́ẹ̀kan ní àdúrà gbèmí. Àwọn ìyá arúgbó yẹn, a ṣe test fún wọn. Ó fún ìyá kan ní 100,000. Ìyá yẹn fẹ́ dákú. Ìyá àgbàlagbà tó ti lé ní 80, ó ní látàná òun ò jẹun. Ṣé ó yẹ kí Yorùbá tó ti jẹ́ pé àwòkọ́ṣe káàkiri gbogbo ilẹ̀ adúláwọ̀, tó ti ṣe ó jẹ́ Yorùbá tó yẹ kó jẹ́ tó ti jẹ́ number one, tí ó jẹ́ pé ní àjọ àgbáyé wọ́n máa pe Yorùbá ni pé, "How do we do it?" Òṣì wa ń rampant ní ilẹ̀ wa. Government of regionals kò lè fún Yorùbá ní joy o. Àwọn tó ṣe pòtòpòtòpòtò tán lánàá pòròpòrò tán ní wọ́n wà l'Ábùjá, mo sọ fún yín, wọ́n fẹ́ gba brown envelope ní o. Regional government, ìjẹun àwọn àgbà ní o, àgbà àyà kò lè fún Yorùbá láyọ̀. Regional government, ìbẹ̀rẹ̀ foundation láti wọnú oko ẹrú. Tí Yorùbá bá ti sọ pé àlọ́ rámirámi là ń rí ènìyàn kan ìrábọ̀ ẹ̀, regional government ló ń jẹ́ bẹ́ẹ̀. Say no to regional government, we the Yorùbá. Tẹ́ ẹ bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, most especially àwa tá a wà lé, tó bá wá gbowó fún yín lórí ọ̀rọ̀ regional, tó bá ti gbà á, ó ti gba ọjọ́ ọ̀la ẹ̀, ó ti kó gbogbo àwọn ọmọ ẹ sínú ìgbèkùn. Say no to regional government. Wọ́n tún fẹ́ gbà wá ní o. Ojú àwọn bàbá wa ò là lánàá, ṣùgbọ́n ojú wa ti là lẹ́nìí. We must say no to regional government. Ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ fẹ́? Ohun tá a fẹ́ náà ni Yorùbá nation. A fẹ́ orílẹ̀-èdè wa. The agreement between the Fulani, let me say Fulani was not there. The agreement between the Hausas, the Igbos and the Yoruba, ó ti expire ní 2014. We are going. We don't want any. Àfẹ́, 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 àfẹ́. Ọmọ Yorùbá stand for the total freedom. Regional government cannot give us a freedom. Regional government kò send àwọn Fúlàní back to their village. Regional government will still give them chance to rule in our land. Ní Adó yìí, Fúlàní kan dédé bọ́ síbi kan, ó dẹ̀ pa àti bàbà, ó pa àti bàbà, ó dẹ̀ ń ta, ó ń tajà ń bẹ̀. Táwọn ọmọ onílẹ̀ bá ti ní lélẹ̀ ní ọ̀la, akọ́lọ́pàá wá. Àwọn ọlọ́pàá ti wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ ẹ̀ ń sìn, àwọn ọmọ onílẹ̀ ò lè lé. That is ohun tí regional government máa tún mú wá nìyẹn. Regional government, àlejò máa wá gbé container sórí ilẹ̀ yín, á dẹ̀ máa claim pé òun lòún nílẹ̀ yẹn, because wọ́n á sọ fún ẹ pé the regional government allow every, both west, north and east. We are still Nigeria. So as a citizen of Nigeria, we can still move around. You can live anywhere you like. We don't want Fulani in our midst anymore. The relationship between us and Fulani killing the Yoruba race every blessed day, we don't want it again. The Yoruba people should say no to regional government. A fẹ́ regional government. A fẹ́, a fẹ́.
Àfẹ́ regional government. Bàbá yẹn ní pé àwọn tó sọ pé ẹ a ti ṣe regional government rí and he give a result. Ẹnì kan mú result yẹn wá síta. Nígbà tí gbogbo ìlú tó kù tó ń gòkè àgbà lójoojúmọ́, tó ń gòkè àgbà lójoojúmọ́, tí ìran Yorùbá wa ń wálẹ̀ lójoojúmọ́, tí ìran Yorùbá ń wálẹ̀ lójoojúmọ́. Every day we produce professor, we produce doctor, we produce engineer, we produce èwo ló tún wà ń bẹ̀? Ẹ ṣá gbogbo àwọn oyè yẹ a ṣá ń produce wọn without work. Àwọn set of people kan dẹ̀ gba $100 million tó fi ta ilẹ̀ Yorùbá fún èèyàn kan, fún Fúlàní mà. Ẹ lọ wo interview yẹn. Dangote ti láhùn $100 million. Èló ló máa jẹ́ ní náírà? Èló ló máa jẹ́? So the regional government will continue give these looters opportunity to fraud us. Àwọn tẹ̀ ń pè lólóṣèlú, mo ti sọ fún yín pé ọ̀jẹ̀lú ọ̀ràlú ni wọ́n. They are not for mẹ̀kúnnù. They know that the Yoruba nation will give every citizen opportunity tí wọn náà lè jí. Olóṣèlú wèrè kan ó approach mi gbà kan, ẹ ẹ mọ tẹ̀ ẹ ṣe ni, ẹ̀yin lẹ máa képe tí Nàìjíríà, ẹ̀yin lẹ jẹ́ kí Nàìjíríà dáa. Mo ní wèrè ní ìsà wèrè. Mo bá kẹjà lójú oorun lẹ́nìí, inú mi dùn pé mo dẹ̀ fọ́gi mọ́ lórí. Ó wù mí kí n lórí ọ̀fẹ́, kí n rí physically, kí n fọ́gi ẹ mọ́ lórí. Mo ní wèrè ní yín sà, wèrè. Kí Amẹ́ríkà tó jí kó tó ní "God bless America", ó mọ̀ pé Amẹ́ríkà ti ní àwọn ètò tó dálẹ̀ fóun ni. Kí ọmọ Amẹ́ríkà tó jí pé ní "God bless America", ó mọ̀ pé tí ẹni tí bá ṣẹlẹ̀ sóhun, America will go. Bọ́dà mi kan wà, Ọ̀túnba ẹ̀rù òbodò, ó ní kún kékeré. Ìrọ̀lẹ́ ẹlẹ́gàn ń pa ṣáà máa ṣe títì ẹ lọ, bọ́lọ́run tó bá mi ṣe náà máa ṣe lọ. Ó ní ìjọ kan òun fẹ́ travel láti Maryland, wọ́n travel lọ sí another state lórí pẹ̀lú mọ́tò. Ó ló ń dá àárín ọ̀nà, òun rí i pé oorun ń kun òun. Ó ló ń dẹ̀ dára dẹ̀ wọ́ kúrò lójú ọ̀nà, òun park, òun wind up, òun tan AC. Ó ló ń dẹ̀ dára dẹ̀ flat seat, lòun bá sùn lọ. Ó ní lòun gbọ́ kókókókókó, ló wá jẹ́ ọlọ́pàá, ló wá ní òun wá wẹ́dẹ̀ wá ní what happen, pé wá ní òun ó rẹ̀ òun díẹ̀ ni. Ó wá béèrè ibi tó lọ, òun dẹ̀ dá òun dẹ̀ ṣàlàyé fún un. Ló wá ní it's okay, it's okay. Òun dẹ̀ wá ní padà. Ó ní bàbá Èkìtì, òun sùn good 4 hours, ọlọ́pàá yẹn dúró ti òun síbẹ̀. Nàìjíríà, tó bá kó máa wa mọ́tò lọ, kórí máa fọ́ ẹ, tóorun bá ń kọ ẹ, wàá máa gbá, wàá máa gbára ẹni, wàá máa gbára ẹni láàrin Èkìtì sílé Ìṣà, kórun máa kọ̀, kó park lẹ́gbẹ̀ẹ́ igbó, ẹni rẹ̀ ń lọ, ọmọ àgbà àti gbé bàbá rẹ̀lẹ̀ àti gbé màmá rẹ̀lẹ̀. Tó bá máa lajú ọwọ́, ó ti lajú sọ́dọ̀ kidnapper, ó ti lajú sọ́dọ̀ kidnapper. Èrèdí ni wọn ò fi ní sọ pé "God bless America". Kó máa travel lọ, kó rí wípé oorun kọ ẹ̀, òdẹ park sẹ́gbẹ́ títì, ọlọ́pàá dẹ̀ dò tiẹ̀ títí òfin sùn tó fi jí. Wọ́n ní nígbà táwọn jí, àwọn gbómi nínú mọ́tò, àwọn fi ṣojú wọn wá ní ó tún béèrè lọ́wọ́ pé, "Are you okay now?" Bọ́dà mi Olúfowóbí Adéníyì, ẹ ìwò ẹja, ó ní, "Are you okay now?" Ó ló wá ní, "I'm okay now." Ó ló wá bọ̀ lọ́wọ́ òun wá dẹ̀ mú ojú ẹ̀ ló ń ṣe kíkì mọ́tò tó ń ṣe lọ. Bàmí ambassador náà ń travel, ambassador níran níran òní. Mo bá wá jẹ́ tàbí yẹn ni mo wá pè wọ́n pé ẹ ló sà. Wọ́n wá bá mi sọ̀rọ̀, wá ní kí yẹn, bàbá Èkìtì, ẹ fún mi ní a second, mo fẹ́ gbé ajá mi sí, mo ń travel, mi ìdẹ̀fẹ́ kájà yẹn nìkan ó dá wà lé, so mo fẹ́ gbé sí hotel. Ah, mo wá ní Ok, ṣebí hòtẹ́ẹ̀lì yẹn lẹ̀ ń lọ, lẹ̀ ń lò? Wọ́n ní rárá o, hòtẹ́ẹ̀lì àwọn ajá, ajá tún ní hòtẹ́ẹ̀lì. Wọ́n wá ṣòwò fídíò bẹ̀ fún mi. Olódùmarè! Mo wá ní hòtẹ́ẹ̀lì ajá lélẹ̀ ìsà. Wọ́n lé hòtẹ́ẹ̀lì ajá ni, pé tí n bá wá dé hospital àwọn ajá ńkọ́? Ẹ̀ wá ní ká má jí láàárọ̀ kùtù pé God bless America. Ìwọ kórí máa fọ́ ẹ lásán, kó wọ hospital Nàìjíríà, the first tẹ kọ́kọ́ máa béèrè lọ́wọ́ ẹni pé owó káàdì yín ₦5,000. Kẹ́ni yẹn máa kú lọ, ìwọ má sanwó káàdì. Tó bá tún kú sọ́dọ̀ wọn, wọ́n á máa sọ fún yín pé kó tó bá yín gbé lọ sí mọ́ṣúárì, 20,000 ní. Nigeria did not ready to save any Yoruba soul. Àwa la máa sọ pé we don't want Nigeria anymore. We did not belong to the Nigeria. So àwọn tó ń pariwo regional government, wọ́n tún fẹ́ ká tún kí wọ́ àdéhùn míì, ọwọ́ àdéhùn burúkú táwọn bàbá wa ṣe ní 1914 táwọn ò mọ̀ èyí. This agreement, me and you àti mọ̀ ohun tí Nàìjíríà jẹ́, àti mọ̀rú ènìyàn táwọn Fúlàní jẹ́. Táwa wá kí wọ́ bọ̀ ọ́, ọlọ́mọdé akábàámọ̀ o. Ẹ pẹ́ Ọlọ́run, Ọlọ́run ò ní dá yín lóhùn, torí gbogbo ohun tó yẹ ká mọ̀ nípa Nàìjíríà pátá, Ọlọ́run ti jẹ́ ká mọ̀. Gbogbo tó yẹ ká mọ̀ nínú nípa àwọn ọ̀jẹ̀lú yìí pé tara wọn nìkan náà mọ̀, Ọlọ́run ti jẹ́ ká mọ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé $100 million yìí, Lagos State náà sí tí Dangote ló kó lẹ̀ fún wọn, set of people ló máa ná that $100 million? Tá a bá ṣí sówó Nàìjíríà, trillion ló máa jẹ́, trillions. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé o Lagos State náà ná sí? Ẹ jẹ́ ají o, wọ́n fẹ́ gbá wa ni o. Regional government is a fraud. Regional government, àṣekúpani ni o, àpọ̀mọlọ́mọlẹ́kún ni. Àwọn tó dẹ̀ ń kéde regional government, wọ́n ti gbowó, wọ́n ti gbowó, wọ́n ti gbowó. Àwọn regional government, wọ́n ti gbowó, wọ́n ti gbowó. Oyè wo lọmọkùnrin jẹ́ l'Àbújá? Ẹ ṣé òun ní chief of staff? Òun ní bàbá ìsàlẹ̀ wọn o. Ó ti kówó lé wọn lọ́wọ́, ó ti kówó lé wọn lọ́wọ́, wọ́n ti gbowó. Ohun tá à ń gbọ́ tẹ́lẹ̀ ni pé they give that place to Dangote free. Dangote ti láhùn pé they collect $100 million. Ẹ lọ wo fídíò ẹ̀ náà ṣe síta, live interview ló ṣe. Mọ̀ṣẹ́ máa máa rẹwà jẹ́ bí ẹni rẹ́lá nìyẹn. Tẹ́ bá ti tún sign agreement regional government, a jẹ́ pé adáràn, a jẹ́ pé arúgbó oyin, a jẹ́ pé a kó àrọ́mọdọ́mọ ìran Yorùbá sínú ìgbèkùn. Tí Yorùbá bá tẹ̀ wá ní àwọn wọ̀nyí, their plan is to perish the Yorùbás, kan gbalẹ̀ wa. Mo ní màmá mi kan 2 years ago, ó sọ ìtàn Canada fún mi pé àwọn tó jẹ́ pé Ọlọ́run jogún Canada fún that land, wọ́n ti kú dànù, wọ́n ti pa wọ́n dànù nígbà tí wọn ò cherish tí Ọlọ́run ọba mi gbélé wọn lọ́wọ́. Yorùbá, ẹ wake up. If you see anybody say regional government will work, see that person as your enemy, generation enemy, unborn generation enemy. Akótilétà nírú wọn. Anybody, that is why you see them, the Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re ọmọ mi náà jẹ́, màá máa bọ̀ fún wọn bọ́bọ́bọ́ ni ọ̀hún tìtẹ́ bá padà tẹ́sẹ̀ tó ọmọ Yorùbá. Àwọn tó ṣojú Awólọ́wọ̀ tí wọn ò lè ṣẹ̀yìn Awólọ́wọ̀, àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, ìkà ni wọ́n. Yorùbá, wọ́n fẹ́ tún ká sign another agreement. Wọ́n ti mú gègé dọ́wọ́. We should not allow them to sign it. YC, Yorùbá Council of Elders, àpààyàn ni wọ́n o.
Say no to regional government. Say no to regional government. That is why the Afẹ́nifẹ́re, the YCE náà fi rí pé Akíntóyè ó ń disturb ìjẹun àgbà wọn. That is why they náà rí mú bàbá yẹn gẹ́gẹ́ bí ọ̀tá wọn. We must say no to regional government. Kò lè so èso rere o, kò lè so èso rere, kò lè so èso rere, kò lè so èso rere. Regional government, bí ìgbà tẹ́nìyàn tó mọ̀ọ́mọ̀ pé ẹ wá pa mí, kẹ́dẹ̀ máa gba gbogbo ohun tó jẹ́ dúkìá bàbá mi, kẹ́ máa kó lọ. Regional government cannot say, can never give us a joy. Àfi tá a bá ń tara wa. Regional government cannot save for what will be, what belong to us. Regional government àwọn ayé Awólọ́wọ̀ gba ayé 26, the first story building ṣé in West Africa ni, it belong to Nigeria to today. Àwọn bàbá wa ṣòwò àṣedànù, òwò àṣedànù ni, because àwọn tá a jọ so papọ̀ tán ní regional government, wọn ò fẹ́rẹ̀ fún ìran Yorùbá. Gbogbo iṣẹ́ táwọn bàbá wa ṣe, let me give you example. During the 1952 to 1957 tí Awólọ́wọ̀ ń ṣiṣẹ́ ribiribi, kí ni Nnamdi Azikiwe ṣe sí East? Nothing. Kí ni Tafawa Balewa, Ahmadu Bello tó ṣe sí North? Nothing. So they depend on what our baba tán ṣe ń gbà yẹn lọ́hùn. That is why tó fi wá gbà lọ́wọ́ wa. Àwa ń gbégbé ayé ẹrú. Say no to that. Are you getting me? Say no to that. Àwọn tó pariwo regional government, wọ́n fẹ́ kó bá wa ni. Wọ́n fẹ́ ká tó sign another death warrant. Wọ́n fẹ́ kó bá wa ni. Òun lè fi rí Yorùbá tó ń gbégbé ayé títa ríro, ìgbé ayé náà kàtàkì mi ò tó wọlé, ìgbé ayé ìfìkanrọ́ kan. Òun lè fi rí tí gbogbo ọmọ Yorùbá di alágbe káàkiri. Béèyàn kan bá bú èmi lálágbe, màmá mi yẹn sọ̀rọ̀ lánàá, ó ló dàbí ìgbà tẹ́nìyàn bá bú ara ẹ̀ ni. Ó lọ́mọ Yorùbá tó wà nílé, àgbẹ̀ ló ń ṣe, èyí tó lọ sí London, tó lọ sí Canada, tó lọ sí Amẹ́ríkà, tó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní kì í ṣe owó ló wá lọ síbi tó wọ ní gbogbo wa jọ ń ṣàgbé kiri ni. Èyí tó yẹ ká jókòó rẹpẹtẹ sílé bàbá wa, ká máa gbádùn bí ìrànú ṣúgà, wọ́n sọ gbogbo wa di alágbé. Regional government, death warrant ni, it's a fake. Ìgbé ayé tó mú ìkorò dání ni, ìgbé ayé tó mú ìkorò, ìpọ́njú dání ni regional government máa kó wá. We must say no to that. Please, let us support the agenda of Baba Akintoye, Professor Banji Akintoye. Let us join hand. Àgbájọ ọwọ́ kan ò gbẹ́rù dórí. Let us join hand with Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà that say that the Yoruba people must free for Nigeria. The Baba Akintoye say that our forefathers, they are not in Nigeria. Àwọn bàbá wa ti ń ṣayé, wọ́n ti gbégbé ayé ìrọ̀rùn kí Nàìjíríà tó dé. Please let us join hands together for total freedom. Tí kìí ṣe freedom fún ìgbà díẹ̀ ká tó wọnú ìgbèkùn. Freedom fún ìgbà díẹ̀ ká tó wọnú ìgbèkùn. Freedom fún ìgbà díẹ̀ ká tó wọnú ìgbèkùn. Let us join hands together for the total freedom. Kí ló lè fún wa ní total freedom yẹn? Òun náà ní orílẹ̀-èdè títí wa. Nígbà kan rí, Amẹ́ríkà ti wà nínú ìgbèkùn, they did not have freedom. Àwọn ìlú kọ̀ọ̀kan ti wà nínú ìgbèkùn ti tẹ́tẹ́lẹ̀ rí, the Japan, the China, the India, they did not have freedom. Ní ìgbà tí Ọlọ́run fún wọn ní òmìnira wọn, tí wọ́n jáde, tí wọ́n jà fún òmìnira wọn pé no, we did not belong to this place, Ẹ wá wò wọ́n lénìí. China want to dominate all over the world. India náà sọ pé òun ò ní gbà. Japan náà ní pé àrà ń bẹ nínú àwọn táwọn fẹ́ dá. Tí ènìyàn bá ní àrà nínú, tó bá wà nínú ìgbèkùn, kò lè rí àrà yẹn dá o. Ẹgbọ́n mi àbẹ́ ẹ̀dá o, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tí wọ́n ti fi regional government ń tàn jẹ. Tí ènìyàn bá wà nínú ìgbèkùn tó dẹ̀ ní àrà nínú, kò lè rí dá, kò lè rí dá. Ohun tí tó bá kúrò nínú ìgbèkùn ní àrà yìí máa jáde síta. Ìgbà tí China wà nínú ìgbèkùn, kò rí àrà dá. Nígbà tí Japan wà nínú ìgbèkùn, wọn ò rí àrà dá. Ìgbà tí India wà nínú ìgbèkùn, wọn ò rí àrà dá. Nígbà tí America wà nínú ìgbèkùn, wọn ò rí àrà dá. America became a number one all over the world nígbà tó wà nínú ìgbèkùn, nígbà tó kúrò nínú ìgbèkùn, sorry. So we the Yorubas, àrà ń bẹ nínú wa, but Nàìjíríà ò jẹ́ àrídá torí pé ìgbèkùn ní Nàìjíríà jẹ́. Àrà ń bẹ nínú wa, Nàìjíríà ò jẹ́ àrídá torí adúró amúnidúró tó de onígbèsè ní Nàìjíríà, apanilẹ́kúnjayé ní Nàìjíríà, tí ń pọ̀ ọmọ wa lójú wa tí a dẹ̀ gbẹ́dọ̀ pariwo ní Nàìjíríà, tí ń gbòògo wa lọ́wọ́ wa tá ò gbẹ́dọ̀ sọ̀rọ̀ ní Nàìjíríà. Torí ẹni Yorùbá ò fi ṣe fi rí àràdá. Let us join hands together to say no to regional government. Please, the Yorubas, let us join hands together to say no to the regional government. Let every one of us embrace the Yoruba nation, orísun wa. Ọmọ àlè ló máa sọ pé òun ò fẹ́ kí ilé bàbá òun ó ń tòrò. Ọmọ àlè ní ń dalé bàbá rú. Ọmọ àlè ní máa ń kólè wá jalè bàbá ẹ̀. Ọmọ àlè ní máa ń wọlé bàbá ẹ̀ láì ṣe pé ó fẹ́ tukọ́. Let us join hands together. The only way. Ṣé rí gbogbo ìṣòro tó wù tó rọ̀ mọ́ Yorùbá lọ́rùn ni ikú òjijì ni, àìrówó ná ni, àìríjẹ ni, àìrímu ni, ọ̀nà wa ò dára ni, kò sómi ni, kò síná ni, kò síṣẹ́ ni, àwọn arúgbó wa ìyà ń jẹ wọ́n. The only solution for it ní orílẹ̀-èdè wa. Tábàyè wà lọ́nà lọ́dà Nàìjíríà, àánú ara mi ń ṣe mí nígbà tí irú àwa ìbá máa darúgbó tán. Àwọn tó ti da àwọn ọmọ Yorùbá tó ti darúgbó sí Amẹ́ríkà, tó ti darúgbó sí London, tó ti darúgbó sí Canada, káàkiri àgbáyé, wọ́n fẹ́ wálé, ẹ̀rù ń bà wọ́n. What will give us total freedom ló yẹ ká máa fight fún. What will give us total freedom? Àwọn tó ń lé wa tẹ́lẹ̀ tán rí wa pé ìran Yorùbá ń tẹ̀síwájú, ìran Yorùbá gòkè àgbà, tán ń sáré tẹ̀lé wa, wọ́n ti bá wa, wọ́n ti fi wálẹ̀, àwọn wá sì ń lọ síwájú. Bá a ṣe dúró lójú kan tá à ń wo nìyẹn. Kí ló mú wa dání? Nàìjíríà ti fokùn sídìí wa tá a fi lè rìn. Gbèǹdéke ibi tó fi okùn yẹn so wá mọ́ làdúró sí. Me and you gbẹ́dọ̀ mú ẹni máa mú ọ̀bẹ dání, ẹni máa mú saw, ẹni máa mú blade, ẹni tìta bá lè fi gé okùn náà kọ́ Nàìjíríà kí ìran Yorùbá lè rí ògo rẹ̀ lò. Àrà tí ń bẹ nínú wa yẹ kábàá lè rí dá. Say no to regional government. Say no to restructuring. Say no to regional government. Those people are campaign for the regional government. Wọ́n ti gbowó, wọ́n ti gbowó, wọ́n ti gbowó. Bàbá ìsàlẹ̀ wọn ń bẹ l'Abuja. That is why they stay in Abuja. Say no. Apanilẹ́kúnjayé ni wọ́n o. Let me give you one example kí tó máa lọ. Tẹ́ máa ń campaign, wọ́n á fún yín ní ₦100,000, wọ́n lè fún yín ní 200,000. Gbàdà tán bá wọlé tán, they become a billionaire. Wọ́n á wá gbàgbé ẹ̀yin. Tẹ́ bá wá bá wọn á ní ìgbà tó ń ṣiṣẹ́ fún mi, ṣé mi ò fún ẹ lówó ni? So wọ́n sọ fún mi pé throughout the 4 years tó máa lò ń bẹ̀ yẹ, 100,000, 200,000 tó fún ẹ yẹ ló máa ló èrè tó máa jẹ throughout nìyẹn. Ṣùgbọ́n láàárín ọjọ́ kan, nígbà tán debate kan tó jókòó dáadáa, the Federal Republic of Nigeria, the chief in command of army forces, Jagaban Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó kọ́kọ́ fi jíìpù ₦150 million ta gbogbo wọn lọ́rẹ. Ìwọ́dẹ̀ ìrún pa nínú ilé. So show that this Nigeria cannot give me and you joy. Please don't support the regional government. Let us all embrace our total freedom. Head Nigeria today to save life. God bless you.